Ṣọlọ́run wà. Ṣọlọ́run bẹ. Àní Ṣọlọ́run wà. Ẹ wá wí. Ṣọlọ́run bẹ. Ṣọlọ́run wà. Ẹ wá wí. Ṣọlọ́run bẹ. Èrò mi rògo, èrò mi ròdò, ẹ wá gbọ́rọ̀ ẹnu mi. Èrò mi rògo, èrò mi ròdò, ẹ wá gbọ́ tó rú mi lójú tí mo fẹ́ sọ. Kí ló dé táwọn kan wẹ̀ nínú ọlá, táwọn kan bẹ lọ́hùn àti ríná, àti ríná? Àwọn kan wọn lálàáfíà, àwọn kan bẹ lọ́hùn àlàáfíà láyé. Ẹni tí ò bẹ lọ́hùn ọmọdé ń bí ní rẹ̀rẹ̀ nìkan ń bẹ lọ́wọ́ ọba kó fóun lẹ́yọ̀ kan ṣoṣo. Igi tútù wá wẹ́ o, igi gbígbẹ bẹ lórí òróró. Ọmọdé ọjà wọn ń kú, àgbà ń pẹ́ kọrin léṣe. Ẹni lóògùn náà kan ṣoṣo ṣó yẹ kó ògùn náà yẹ bọ́ sínú omi kó bómi lọ ẹjọ́. Ẹni bímọ kan ṣoṣo ṣó yẹ kó lóun fò sànlẹ̀ kó kú. Bẹ́ẹ̀ ẹni tó bímọ tó pọ̀ ń gbélé ayé tọmọtọmọ láìsí ìnira kankan. Bàmí, mo mọ̀ wípé ó wà, òun bẹ láàyè, òun jọ́ lọ́run. Mo mọ̀ wípé ó wà, ohun tó fi jọ́ lọ́run ò yẹ nìkan. Mo mọ̀ pàdé tú lára.
Hello? Ẹ́? Mi ò gbọ́ ẹ dáadáa. Kí ló ṣe? Kí ló ṣe ẹ́? Ọlá ṣe kí ni? Níbo lẹ wà? Ya, mo ń bọ̀, mo ń bọ̀ nísinsìnyí. Máa wọ ṣọ́ọ̀ṣì, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Ọlá mi. Ọlá mi. Ah. Ọlá mi. Ọlá mi. Oh my God. Ọlá. Ọlá. Oh. Ọlá. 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 Oh my God.
To you. Happy birthday to you. Happy birthday to you, Fisayo. Happy birthday to you.
Ó jẹ́ kí n ṣubú nígbà tí mo bọ̀ náà.
Can I have the cake, please?
Happy birthday.
Tan, taran, tan, tan, tan.
My favorite color.
Pam, paran, tan, pa, pa.
Thank you.
Tan, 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 tan.
Happy birthday to you. Happy birthday, darling.
All right, guys.
Stand up, Joe.
We need to have some drink.
Drink.
I think we need to swim as well. But I'm going to kick it away. So right now, you know me, yeah.
Sorry, I discover pé àwẹ̀ tí mummy ń gbà, ó mean consistent fasting.
Òun ló fà á tí ulcer mummy tó ṣe move from peptic to chronic ulcer.
God.
And as it is, a ní láti sọ fún wọn kán yé gbàwẹ̀ mọ́.
Mo ti sọ fún wọn, bóyá àwọn nìkan ló máa kọ́kọ́ bímọ ní ọmọ máa gbà.
So, nǹkan tó máa ṣẹlẹ̀ nísìnyí ni pé you need to deposit between 30 to 40,000 naira ká lè fi commence treatment. But then, it is not only about the treatment. Ẹ máa ní láti sọ fún wọn kán ṣe sùúrù pẹ̀lú àwẹ̀ for now. And àwọn oúnjẹ kan wà tó jẹ́ pé wọn ò gbọ́dọ̀ máa jẹ. Gbogbo àwọn pé carbonated drinks, gbogbo àwọn drinks tó ní bíi gas, pé tẹ́ bá ti ṣí báyìí wọ́n ru sókè ni, kán ṣọ́ra fún. Oúnjẹ tó bá láta, wọn ò gbọ́dọ̀ jẹ. You understand? Kó tètè máa jẹun. Eh? Please.
Ẹ ṣé, èló lẹ pọ̀ yẹn?
Between 30 to 40,000 naira.
30 to 40. Okay, all right. Máa padà wá. Mo ṣe ń padà bọ̀ lẹ́yìn.
Pẹ̀lẹ́. Kú tọ́jú wọn.
All right, sir.
Hello? Yeah, Bob. Kí ló ṣe? Huh? Oh my God. Oh my God, that is serious. Ọmọ nǹkan tó wà ṣe fún mi. No, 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 calm down, calm down. Ní sùúrù, ní sùúrù, farabalẹ̀. Hmm? Everything máa wà okay. Okay, get account details àwọn people yẹn. Hmm? I'll send the money right away. It's okay, it's okay, it's okay. Come on. Laura, I love you, baby. Just take care of you, right? Hmm? Okay. It's okay. Let me love you, man. Yeah, do something for me, yeah? Mo ní meeting kan sìn. Do you understand? So, wow, máa send account details kan sí ẹ. Yeah? As soon as I send it, iye tí n bá ti kọ síbẹ̀, make transfer account yẹn.
Okay, sir.
Huh?
Yes, sir.
All right. Okay, take care.
Yes, sir.
Ìyá lolùgbọ́wọ́ mi tó ń tọ́jú mi ní kékeré. Ẹ̀yìn rẹ̀ ló fi pọ́n mi, ìyá kú iṣẹ́ o. Mo kí ìyá mi kú iṣẹ́ pẹ̀lú tẹríba mọ́lẹ̀. Èmi kò lè Kọ́ṣẹ́ fún ìyá mi mọ́. Ìyá o, ìyá o, ìyá o. Ìyá lolùtọ́jú mi, tí ń tọ́jú mi ní kékeré. Ẹ̀yìn rẹ̀ ló fi pọ́n mi. Ìyá kú iṣẹ́ o. Mo kí ìyá mi kú iṣẹ́ pẹ̀lú tẹríba mọ́lẹ̀. Èmi kò lè kọ́ṣẹ́ fún ìyá mi mọ́. Ìyá o, ìyá o, ìyá o.
Jàre. Àmín.
Ṣé wọ́n tọ́jú yín dáadáa?
Àwọn gbìyànjú, wọ́n tọ́jú.
Èmi náà tiẹ̀ ti rí. Torí nígbà tẹ́ ẹ lọ, ẹ lè sọ̀rọ̀ dáadáa báyìí.
Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ jàre.
Tó bá jẹ́ pé bí oṣù tí a lò tán ni, àwọn owó kan rú gọ́gọ́ sẹ́mi náà lọ́wọ́, ó yẹ bá yín ra nǹkan wá. Ṣùgbọ́n kọkùnrin ó réjò, kóbìnrin ó pa, kéjọ sáwọn ti lọ náà tí mo ti rí orí tébùrù. Ó dà pé àwọn kan ti ń ṣe ojúṣe tó yẹ kébì náà ṣe. Ó ń tọ̀ wọ́n tíra yìí o. Nínú àwẹ̀ la ṣe wà. Téèyàn bá gbàwẹ̀ tó bá di ọwọ́ ìrọ̀lẹ́, ṣé ẹ mọ̀ ògì ẹ̀kọ? Tí èèyàn bá rí ògì tútù, tí èèyàn á dá kínní sí, tí èèyàn lú ń bì, a máa dùn lórí ẹ̀kọ.
Ọkọ̀kọ́. Nígbà tẹ́ lè ra nǹkan wá fún mi, èyí tán tún rà, ẹ tún mú, èwo ní tí méjì tẹ́ fi sápò?
Ọkùnrin ó réjò bí mo ti sọ lẹ́ẹ̀kan, kóbìnrin ó pa, àti kéjò ọmọ sá ti lọ.
Ó dà, bó ṣe ṣe díẹ̀ fẹ́ yẹn sìn, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe díẹ̀ fẹ́ ni tó ra mílìkì wá, ṣé ẹ lè bá ń bí débi pé ẹ máa mú ẹ máa jù ú sápò?
Ẹ má bínú, ẹ má bínú. Látijọ́ wa ara kankan náà jọ ní à, àti pé àwa aláwẹ̀ báyìí. Ṣé ẹ mọ̀ pé tí àwa aláwẹ̀ tá a bá fẹ́ sínú báyìí, mílìkì ó dáa láa. Ẹ̀yin tí ẹ sì ẹ ní sùúrù o. Ẹ̀yin tẹ́ ẹ ṣe díẹ̀ báyìí, èso ló yẹ ẹ máa jẹ. Èso ló dáa lára yìí. Mílìkì báyìí ò dáa lára yín.
Mílìkì ò ní dáa lára yín.
Èso ló dáa.
Mílìkì ò ní dáa lára yín, èso ló dáa. Mílìkì méjèèjì tẹ́ kó àpò ní ìsìn, bó lẹ́ ń kó lọ báyìí?
Kí n fi sínú ni. Kí n fi sínú, kí n fi sínú. Ẹ mọ̀ pé inú àwẹ̀ tí mo gbà ọ́, ẹ ti ní 3 over 10 nínú àwẹ̀ mi nu. Ànábì sì ní pé ìbá fẹ́ sínú, kí èyí fi èso sínú.
Ẹ tún fẹ́ mú ilé. Wọ́n rán yín sí mi ní kí ló dé gan? Ẹ ṣe tẹ rí rádaràda, bẹ́ẹ̀ ṣe rí gan lọpọlọ yín rí, bẹ́ẹ̀ ni wà yín rí, bẹ́ẹ̀ lójú yín rí. Tẹ̀rí dáńkó Ẹ má tún wá mọ́ṣẹ́ ẹ̀gbọ́n, ẹ má wà mọ́ ẹ ṣe.
ṣì. Ẹ wà kí yín lọ́la.
Kí a ló ń ṣọkùnrin rádaràda ìtorí Ọlọ́run? Dáńkú bí àfẹwé mú sọ gbó yìí, kí ni gbogbo wàhálà báyìí? Oníranù, olè, olè, olè ọ̀lẹ àbíkókù lójú.
Is taking me away, away, away. Me asking myself, where the hell have you been all my life? My life. And everything keeps changing. I don't even get to sleep all through the night. The night. And how can you drive me crazy each time I get to look into your eyes? Your eyes. Be away, be away, be away. You're taking me away, away, away. I used to always be with you, no matter what I need, don't you ever let me go. Yes, no matter what I do. Every day of my life I wanna be here. I wanna be with you. Thank you.
That's my girl.
You're welcome.
So tell me, kí lẹ fi pa rẹ̀?
Ẹ tẹ mọ nǹkan Kọ́lá, ṣe rí ẹ̀mọ́dé mi ń rò ní pé tẹ bá tiẹ̀ lè bá wa help ẹ̀. Ṣe rí Fisáyọ̀mí, ó ń try gan o. Ṣe rí nǹkan tó ṣe fún yín sí tẹ̀rí yẹn kékeré ni o. Tá a bá wà nínú room báyìí, kò kí ń jẹ́ ká sùn, àbí kò kí ń jẹ́ ká sùn, orin ló máa ń kọ ṣá. Tẹ bá tiẹ̀ lè bá wa promote ẹ̀, inú wa máa dùn, a dẹ̀ máa ṣètì yín.
Ṣẹ́rí Ọ̀nkọ́lá, ní àfikún nǹkan tí ọ̀rẹ́ mi sọ, ṣẹ́rí ọmọ tẹ̀ ń wò yìí, tẹ́ bá kàn lè bá wa promote ẹ̀, kẹ́ bá wa package ẹ̀, kókò go international. Ah, ṣé rí àwọn female artists tẹ̀ ń wò yẹn, mélòó ni wọn ló ń kọrin? Ọmọ mi ń kọrin bàjẹ́.
Wàhálà wẹ́ẹ̀ máa ṣe PR fún mi.
Anyways, ṣẹ̀rí tẹ́lẹ̀ èmi náà ti ń rò pé ok, bóyá ètò kan tẹ máa fi ń rìn káàkiri inú school tó máa ń kọrin kiri lọ́fẹ̀ẹ́ yẹn náà dáadáa, bóyá ká kàn wá producer kan kó kàn produce kan lára àwọn orin and all that. Bọ́bá yẹn sọ̀rọ̀ sí ẹ sọ pé bí èmi gangan ni producer tó fẹ́ produce orin ẹ̀.
Máa pẹ́ lè ṣe.
Àwọn ṣe pé ẹ̀yin náà lè máa, ẹ̀yin lè máa introduce mi fún boyfriend mi.
Àwọn náà.
Boyfriend mi.
Kẹ́kọ̀ọ́ bá wa package ẹ̀ ní.
As in, ẹ lè ṣe tẹ́ bá fẹ́ ṣe.
All right, what we do is this. Jẹ́ ká ṣe báyìí. Tó bá ti dọ̀la.
Okay.
Any studio of your choice.
Okay.
Go there. Any producer of your choice. You contact him or her.
Yes!
We start.
Wow! Congratulations, girl. Thank you, Ọkọlá.
Ó tiẹ̀ mọ̀ ọkọ, èmi náà fẹ́ máa kọrin.
Wọ́n kọrin.
Má dá lábàá.
Èmi náà fẹ́ máa kọrin. Ṣé wọ́n fi lọ́wọ́? Ìwọ gbé wá, jẹ́ kí èmi náà ṣe.
Kí ló ń kọ́kọ́rọ́ ni? Kí ló ń kọrin?
Jọ̀ọ́ má jẹ́ kọ́rin mi kí ló.
Tiwa, I want to talk to you about your boyfriend.
What about him?
Well, I know it's none of my business. Ó kàn jẹ́ èèyàn kan tí mo like gan ni and ó wà really focused. Ọ̀pọ̀lọpọ̀ relationship nínú ọgbà wa yìí náà, òun ló ti forí sánpọ́n tí ò tẹ̀ ní meaning. But tó kò wà determined, ó dẹ̀ jẹ́ èèyàn tí mo like. Mo kàn feel pé kó wà careful and you should have a rethink.
Bùnmi. But the last time I checked, mi ò rántí pé mo gbà ẹ́ as consultant life mi. Mi ò gbà ẹ́. Torí bí ọ̀rọ̀ èmi àti boyfriend mi ṣe wá jẹ́ priority fún ẹ, kò yé mi o. I don't understand. Mi ò poke nose sí relationship ẹ̀ kankan rí tí mo mọ̀ nínú ọgbà ẹ̀ pẹ̀lú lecturer àbí tí mo ṣe máa ń gbé ẹ wá, tí mọ́tò ṣe máa ń gbé ẹ lọ. Mi ò poke nose rí.
Mo ti ń ṣe sófó nìyẹn o.
Oh, rárá o, mi ò sọ bẹ́ẹ̀ o. But bí èké Ìbídùn, amebo is my hobby. You don't understand. Aproko is my stuff. Kò yé mi. Nǹkan tó fẹ́ farajọ nìyẹn. Mi ò gbé ń sófo o.
Tiwa, ó ti ń rán mi sílé náà.
Ó ti bínú.
Rárá.
Má bínú. Ìgbà wo ni school exam máa bẹ̀rẹ̀ yẹn náà? I think it's Wednesday or Thursday.
Wednesday.
Oh, Wednesday. So, o rántí. You should be reading by now because ibi tó ti wá bẹ̀ mí náà, mo ń try láti revise àwọn nǹkan tí mo ti kà tó wà important sí life mi, tó jẹ́ priority fún mi. Nǹkan tí mo ń try láti ṣe ń bí báyìí nìyẹn. So if you don't mind, my darling, you can take a walk.
But Tiwa, mo feel pé tí ó pa àjọ rẹ ni mo ṣe lè bẹ́ẹ̀ sọ̀rọ̀. What are friends for, if not for inconvenience?
Take a walk. Thank you.
Kò sí problem.
What's her business?
Down ṣìrata má sí ibẹ̀.
Tí ẹ̀dá lọ́nà tí ẹ máa ṣe tàwa náà.
Tí Ọlọ́run tiẹ̀ ti ṣe kó má bàjẹ́ lóko.
Ẹ jọ̀ọ́ o, kí ni problem ẹ̀yin girls yìí gangan? Kí ló dé tẹ̀ ń bí ìfọmọlọ́mọ? Kí ló rà nígbà yín gangan?
Ta ló ń bì fún gúnúkó? Òṣì ọ̀dà ń lè pákó.
Jọ ń torí Ọlọ́run tiẹ̀ dúró. Kí ni tiẹ̀ gan-an? Ta ló bímọ, ta ló ń wú lọ́mú? Ibo nílé tí ń jó, ibo náà ti ń kérú? Nítorí Ọlọ́run, kí ni tiẹ̀? Ṣọmọ ìyá ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́ o, iná ń jó ní Ṣókótó, olè ń jà ní Kàfàǹṣà, àrẹ̀mọ Aláàfin Ọ̀yọ́ yín sọ pé tòun bàjẹ́. Ẹ jọ̀ọ́ o, ṣé Owódé ní Ṣókótó ni àbí ṣẹ̀kẹ̀ jẹ́ Kàfàǹṣà?
Máa pọ̀ ọ̀lù ni. Wo bí mi solicitor, ọ̀rẹ́ òun yẹ ọ̀rẹ́ akóbáni méjì òun yára wọn. Àwọn òbí ìfẹ́ ràn kí la fẹ́ bí ìfẹ́ fún? Nǹkan tó kàn ṣẹlẹ̀ ní pé inú ẹ̀ ń bí wa. Yes, tó ló máa ṣe báṣubàṣu ní ìgbéraga ẹ ti pọ̀jù látọjọ́ tó ti ń fẹ́ bọ́yọ́ dé ọlá àbọ̀lá ẹ̀kan tó pé ó ló ń wọ́lá kiri tó dẹ̀ pàdé ọlá. Àwa ti lọ́lá tẹ́lẹ̀ àdè máa ní ni.
Yes o.
Àwa wí tán máa fẹ́ lọ fẹ́ bọ̀ bí slate ọmọléèwé. Bó dẹ̀ ṣe wà yẹn, nǹkan tó ń dùn mí lọ́rọ̀ ẹ̀ pọ̀ gan. Number one, kò ní colour. Yes. Number two, ó gbẹ ṣòro níbi sásá straight. Ṣọwárí number three, kò fine rárá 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 rárá. Tó bá wá ń fẹ́ sọpọ́n fẹ́ tán pó fine, àfi táyọ̀ àwa yìí ò bá sí nílé. Àbí kí ni mo sọ, ọ̀rẹ́ mi?
Yes o, ọ̀rẹ́ mi.
Ẹ jọ̀ọ́ o, ṣé ọ̀rẹ́ lẹ́yìn àbọ̀ rẹ̀?
Pẹ̀lẹ́ o, mi sí ọ̀rẹ́. Àbíkàdé gbẹ́ ní madam ọ̀rẹ́. Jọ ń torí Ọlọ́run, sórí tiẹ̀ ò pé ni? Ṣó rí bèbí yẹn ṣe máa ń ṣe? Àti gbọ́dọ̀ tí ń fẹ́ bọ̀bọ̀ ọlá àbí kí ló tiẹ̀ kúrò pẹ́?
Adéọlá.
Adéọlá, owó ẹ̀ bàtó tiẹ̀ kó máa jẹ́. Tó bá ti fẹ́, tó bá tiẹ̀ bá ti bèrè ₦1 lọ́wọ́ ẹ̀, á fún ní ₦10. Tó bá ti bèrè 1,000, á fún ní 10,000. Á máa fi yẹn ṣe kí ní fáwọn àtàwọn àánú campus tá lówó lọ́wọ́. Jọ ń torí Ọlọ́run, kí ló ń ṣe náà? Ìyí ẹwà kò dẹ̀ ní. Kò fine, kò lọ́yàn, kò nídìí. Problem ẹ̀.
Ó máa bùgà sáwọn tẹ̀.
Talk of the devil.
Ayé rẹ̀ fine.
Ọ̀rẹ́ mi, káàbọ̀.
Akéde máa wo mo as in mo really expect o, Ọlá ló rà fún mi.
Ọlá yìí ni o. Àbó o fẹ́?
Ah, no.
Mo lè fún ẹ.
Tiẹ̀ náà fine.
Ayé lè o, ìbò sí o.
Ó fine now.
Kọ́ lọ lé.
Ọ̀rẹ́ mi, ò lọ́rẹ̀ẹ́.
Àmọ́
Ó lórí ọ̀rẹ́ sẹ́. Ṣé gbogbo nǹkan tẹ́ ti ń sọ, gbogbo àtúntò tẹ́ ti ń ṣe lórí ẹ̀ látàárọ̀, ẹ bẹ̀rẹ̀ sí ni máa sọ fún.
Ẹ kí ló ṣe tó ń
Sórí ìwọ túlétúlé ló fẹ́ yà. Mi mọ nǹkan tó ṣe nítorí pé kò lọ́rẹ̀ẹ́. Bó ṣe máa ń ṣe nìyẹn, ẹnu ẹ̀ torí pẹlẹbẹ, mo fẹ́ dá lérú ni. Ọ̀rẹ́ mi ṣáàbù ni.
Bá a bá pẹ́ gúnlégúnlé ajé, bá a bá porè ọ̀nà òru afọ̀hùn mọ́lá ògbé etí gbọ́jọ́. N ò torí ẹni méjì pè yín o, torí ìpàdé ọlá ni. Gbogbo bọ́rọ̀ rẹ̀ bá ṣe rí ẹjẹ́ ń wo. Jogúnjogún òní gbójú kọ́ lọ́wọ́ jogún ọmọ atare, jọgbọ̀njọgbọ̀n òní gbójú kan láwọn jọgbọ̀n ọmọ ẹ̀rù, àwọn àgbààgbà ìyálòdè òní gbójú kan gbàgede lodò lọ́pọ̀ mi ẹjẹ́ rí i. Kò burú, kí rẹ kú oríire. Orí ẹni òdì mú sí ọ̀gọ̀dọ̀ kókó lẹ̀ fọ́. Wòmí, ọ̀rọ̀ tí ọtí ẹ̀ wá mú wàhálà dání kò bá sọ̀rọ̀ dé. Orí èyí táwọn ẹgbẹ́ tí wọ́n fi máa ń wá pàtàkì tiwọn, ọ̀rọ̀ tí ọ̀jọ̀ mọ́ pátá kò jọ mọ́ pátá. Àgùntàn ńlọrọ̀ tí ẹ jẹ mọ́, àgùntàn funfun.
Àgùntàn funfun, bàbá màá rí. Ẹ wo bàbá mẹ́rin rù wọ́n ṣe èèyàn wọ́n dáa pọ̀. Tí n bá fi máa mú ₦20,000 dọ́dọ̀ wọn lọ́ràn yẹn, màá rágbó fún tẹ́yìn rẹ̀ gbàgbà tí ò lábà wọn.
Mo ló pé o ti fẹ́ rí àgùntàn.
Ẹ ní ọ̀ràn yẹn lọ́dọ̀ bàbá mẹ́rin rù ni.
Ọgọ̀ ọgọ̀ ọtí ẹ̀ máa ń gọ̀ orí apá. Wo mi sórí bí ọwà yìí, kò sáyè kébékébé bí ọwà yìí. Ilé ikú wọn sì ti jẹ́ wá bọ́ bá ṣe wérewère ń bí àwà bọ́yọ̀ wá nẹ̀tẹ̀ tọ̀tọ̀tọ̀ báyìí, ọ̀tá tẹ̀rù ń panu òkú tú ẹ̀ nǹkan kò sì ní tẹ̀yẹ yọ. Ni wọ́n bá ń pàgùn tàn nílẹ̀ Yorùbá, odidi èèyàn ni wọ́n ń pè. Wọ́n bá wá lágùntàn funfun, ó túmọ̀ sí pé èèyàn pupa, ọkùnrin pupa ló lò tó sì mọ̀lẹ́.
Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ sọ pé àwọn ọmọlẹ́yìn ń ò ní mí lára ni, odidi èèyàn tó tún wà pupa. Ẹ wò, bá a ṣe ń ríran wa mo ṣe rí yìí o, dúdú ni wá.
Sí ẹ̀ pupa ara wa ẹ wò bóyá kẹ́ bá wo náà dọ́tọ̀.
Ọ̀rọ̀ ẹ ti ń yé mi. Ihun tó fẹ́ fàyọ ni pé kọ wá wò nù rántí mi. Eré ẹ burú, orí rẹ burú bí orí eégún tí ń léwèrè tó lóun ó gbowó ọdún. Orí rẹ bá wá burú inú mọ̀lẹ́bí tèmi. Yóò sọ ọmọ yìí tọ́kàn lọ́rọ̀ rẹ kí n wo inú mọ̀lẹ́bí tèmi wá mú kan fún.
Ọmọ yín náà lẹ́mí, ẹ má bínú sí mi bàbá.
Ẹ jẹ́ inú bí mi sí ọ.
Ẹ má bínú.
Wo ilé ikú láti jẹ́ wàrùn sórí bí ọwà yìí. Wọ́n bá ṣe wúro wòró, wọ́n jọ ta tẹ́rù, nǹkan kò sì ní tẹ̀yìn ẹ̀yọ.
Ẹ jọ̀ọ́.
Lè jókòó.
Ẹ ṣeun bàbá. Ẹ ṣeun.
Àwọ̀ gbọ́n dá sí. Ẹ̀yin náà lẹ dálẹ̀, ẹ̀yin náà là á sì lò. Orí Facebook àbí kílẹ̀ tí máa ń pera pàdé ara yín?
Facebook.
Ẹ ò ńbẹ̀ là á lọ. Mo mọ̀ pé ẹ̀yin ọkùnrin kan ń bẹ olójú kò mú ọ̀lọ́ ní yín. Ẹ bá ti róbìn bẹ́ẹ̀, ẹ máa bá a sọ̀rọ̀ ní. Ara yóò ní balẹ̀ mọ́lẹ̀, ẹ máa ṣe gàlégàlé. Á bá àwọn obìnrin wa sọ̀rọ̀. Bí wọ́n bá ti bá a sọ̀rọ̀, mo mọ̀ pé bí wọ́n bá ní ọwá yóò wà. Ibẹ̀ láti yanjú gbogbo ẹ̀.
Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ pẹ́pẹ́pẹ́pẹ́. Ẹ wo àwọn irúnmọlẹ̀ yín ò ní pa lẹ́yìn yín. Ẹ bá ti ń lù yóò máa dùn, yóò máa jù sí fún yín. Bàbá, ẹ má gbà o, ẹ rí i pé màá sanjọ́.
Má lọ bí sanjọ́, má lọ bí sanjọ́. Ẹ mọ ọdún ọba sanjọ́ wò mí, owó lọ́rọ̀ yìí já sí. Yóò ná lówó, yóò ná tó bíi bóyá 49,000, yóò di bí 1,050.
49,000 naira. That is 49,000.
Ó dín 1,000.
210 naira ticket nìyẹn. Bá mi 210 naira.
Èwo ni ń jẹ́ báwọn?
Bàbá, ẹ wo, mo ṣèdánwò kan kọ́lọ́n jẹ́ ń gbé sí ayọ̀ ni. Ẹ wo, mo kó pámì ní 10 naira ticket. Mo wá méjì tó dá ń bẹ̀. Méjì tí mo mọ̀ pé ó dá tó jọjú, mo fi 200 naira sí, ó jẹ́ 210 ticket. Tó bá ti wá, ibi mò ń bọ̀.
Ẹ̀ ń bọ̀, irú òwò wo ni? Òwò wo ni?
Bàbá, kò lè yé yín. Tẹ́tẹ́ ni mo fi gbẹ́kẹ̀lé mi sí. Mo ta tẹ́tẹ́ ni.
Owó tẹ́tẹ́ lọ fẹ́ kó wá bá mi. Owó tẹ́tẹ́ náà lọ́ọ́ máa rí. Eré ẹ̀bù ọ̀yà gbélẹ̀. Mo ní òǹdélẹ̀. Dáhùn ní ọgbọ́dọ̀ jẹ́.
Ibi tí mo nírètí sí ni bàbá, ẹ gbà mí. Ibi tí mo nírètí sí ni.
Owó tẹ́tẹ́ lọ fẹ́, owó tẹ́tẹ́ náà lọ́ọ́ máa rí. Èèyàn jákujáku ni. Èèyàn jákujáku. Ọtí èrè jákujáku ní. Kẹ́rin. Wò mí. Jókòó. Jókòó. Orí ọ̀rọ̀ ẹ bí ó sì rí mo wíhun. Ṣùgbọ́n ọ̀rọ̀ olówó tẹ́tẹ́ déhùn má gbé débi. Mo rí ọba fẹ́ burú. Ó lè kú lọ́sàn-án gan o.
Ẹ má jẹun kú. Ẹ jẹun wá lọ. Màá rí. Ẹlẹ́dàá mi ó jẹ́ kí n rí. Orí ìyá mi ó jẹ́ kí n rí. Orí àwọn ìyá tí ó jẹ́ kí n rí lágbára Ọlọ́run bàbá.
Elébùsán. Ó ń tẹ́tẹ́. Ayé ẹ̀ náà bí ayé ó ń tẹ́tẹ́. Ẹ̀yin ìyá ẹ má bínú oje. A lè fẹ́ rú wọn kú.
Oh, I love you. Oh, ìwà olùjẹ́ fún mi lówó kan náà.
No, you're more than this.
Oh.
Yeah.
Thank
Má bínú kékeré.
Okay.
Ọmọ nǹkan tó ń ṣe mí mo ìwà yìí. Ọdún kan tó fẹ́ lò yìí, ó ń ṣe mí bákan.
It's just a year now. Ó ti ní sùúrù bọ̀.
Ṣeré ọdún kan tó kù yẹn, ó dàbí 20 years lójú mi.
Oh, understand.
Anyway, ìgbà wo ló máa bá mi níbẹ̀?
Níbo ló ní ká ti pàdé náà?
No, the same place tá a máa lò yẹn náà ni.
But baby, I thought you said we change the location.
But jẹ́ ká lo obìnrin lónìí náà, so later. I'll change.
I'm fine. Anything for you, my darling. Oh.
You darling.
I'll forever love you.
Love you too.
You're the best.
Gbé ìyá mojúbà o, ìyá mọdé. Ọ̀yá dínà lọ́láwo tán. Èmi abẹ́sẹ́sẹ́ bí ọjọ́ mọ́láwo kù. Wọ́n ní mo láwó kù sí. Mo lókun gúnugún àwo orí igbá. Àkàlàmàgbò àwo ọ̀sán. Kò wé ńlá wo òru. Wọ́n ní kí n mọ́ fi kàn án. Mo lọ́rọ̀ mi dọ̀rọ̀ kéńgbé. Wọ́n ní kéńgbé ò ní ráwọn epo nínú epo. Ẹ wo ìkàlẹ̀ ọ̀rọ̀ ọba ti délé ibì kan náà là ń forí sọ orí mi rè mò ń bọ̀ náà. Yẹ́misí.
Bàbá.
Tó bínú díẹ̀?
Ah, rárá sà.
Má bínú.
Yes, sir.
Orí àwọn sẹ́kẹ̀ tí mo ṣe pàtì.
Okay.
Ẹnu ẹ̀ lọ bá mi. Yìí bá sì yanjú eléyìí báwọn. Ó tó ohun tá a tún lè gbàgbé.
Ṣẹ̀dẹ̀ tí bá mi káwọn ìyá náà.
Ah ah, bó ti ń kí wọn làwọn náà ń gbọ́. Ìyá mọ́dẹ, ọmọ yín ń kí yín. Ọ̀kárí ọ̀kárí.
Mo kí yín o, good morning o.
Ẹ kẹ́ni, èwo lè yún?
Ẹ ṣé wọn gbóyìnbó ni?
Ọ̀dà wọ́n ti gbọ́, ìyá ti dán lóhùn, ìyá ọmọ yín kí yín. Èyí ṣe tó wá sí pé ìwọ nìkan lọ wá?
Ẹ bàbá, àwọn tó kù mí ní pépà ni.
Wọ́n ní pépà?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ kò burú. Ẹ mọ̀ pé o lè sojú wọn náà ni wọ́n fi ní ọ wá. Ẹ kárí ẹ Yẹ́misí.
Ẹ ṣé.
Ó jẹ́ wá ń dẹ́ sí.
Ẹ ṣé gan.
Ẹ torí mo ti ṣiṣẹ́ kan lẹ̀.
Okay.
Ti róòlù àhọmọ́jú ọba ti họmọ́jú omi níbikíbi tẹ́ ẹ bá rí ẹ wọ̀ sórí bẹ́ẹ̀ bá ń lọ kápẹ́tà ló ti ń lọ bọ́ba kọjá ń lé kẹtí pátá èyí tó ní súrà tó ní kìmí pátá póríṣiríṣi o. Àwọn pátá míì bẹ́ẹ̀ kọ̀ lájẹ́ odidi ẹni míì gan bẹ́ẹ̀ gbé lódidi kọ̀ lájẹ́ la bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ pátá. Pátá míì sì ń bẹ tó ṣe pé ah, ajé o, ajé o, ah, orí mi mo pè ọ́ o, jáde ọwọ́ ilé mi sùn. Pátá ẹlòmíì já ó jáwó. Tí n bá ti wá fún yín tìró òun tẹ ẹ họ mọ́jú bẹ́ẹ̀ bá ń kọjá lọ ẹ rí tí èéfín ó máa yọ nínú ilé tẹ ti fẹ́ rí pátá wọn gan káwá pẹ́ tún wá wọbẹ̀ ọ̀gangan ibi tí pátá òun bá tún wá wà kápẹ́ pátá wá pọ̀ tó lọ bí 100 gan. Èyí tẹ́ fẹ́ ló ń bẹ́ẹ̀ ti rí tí èéfín ó máa rú lọ́gangan bẹ́ẹ̀ báyìí lọ́gangan báyìí kẹ́yìn ọkàn mú un. Ṣùgbọ́n tẹ́ bá mọ̀ pákókò kò sí ẹ̀kọ́ gbogbo ẹ̀ má kó bọ̀ wá bá mi. Ṣé ẹ ti mọ̀ bí bá ti ń já sí tajé ẹ mọ̀ àwọn bá rọ̀ máa pọ̀ lọ́dọ̀ tí a ń bì í ẹ sì mọ̀ pé èmi náà mú nǹkan wọ́n máa taari ẹ̀ sọ́dọ̀ tí yín náà. Yẹ́misí.
Ẹ àmọ́ bàbá, ṣé nǹkan kan ò ní ṣe àwa?
Ah, Yẹ́misí.
Sà.
Ọmọ ọ̀dọ̀ àgbà lẹ́yìn. Ṣùgbọ́n o, ẹ má jẹ́ owó ẹlòmíì ọba pátá yín o. Irúmọlẹ̀ ọ̀dà kan mọ́, wọ́n bẹ dé àyín. Ó di ṣíṣe o.
Bàbá, irúmọlẹ̀ ọ̀dà kan mọ́.
Kọ̀dá kan mọ́.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà èmi àtàwọn ọ̀rẹ́ mi àwọn ò kí wọ́ pátá. Àtìgbà tó ti dógún pátá dé lógo Benz, àtìgbà yẹn làwọn tí wọ́ pátá mọ̀ pátá. Bẹ́ẹ̀ dídì mi ẹ̀ lè bá.
Ọ̀bọ̀ pátá.
Èmi máa wọ́ pátá mọ́ tèmi.
Ọmọ yóò bọ́ pátá lóòótọ́.
Báwo ló ṣe ní ká lọ? Àwọn ọ̀dẹ̀ yẹn ni wọ́n wò kó má yẹ pọ̀. Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ṣé wọ́n ní pé a máa lè ibi tìró ni? As in, ó ṣàmọ́ báyìí máa ń lo under eye pencil yẹn. Bẹ́ẹ̀ la ṣe máa máa lò. A máa máa lé sójú wa. Wọ́n ní pé tá bá ti lé sójú yẹn, ní pé anywhere tá bá ti lọ, tí pant tó lógo tó bá wà níbẹ̀, ní pé a máa rí. Because wọ́n sọ pé odidi èèyàn, pé tí wọ́n bá gbé odidi èèyàn míì tí wọ́n bá fi gún ọṣẹ, pé tí wọ́n bá lò wọ́n lè rówó. Ń gbèrò ẹni yẹn ológo nìyẹn. Ní pé but tó bá ti fún wa ní kíní yẹn, tá bá ti lo kíní yẹn, pé ibi tí pant tó wà òkè, tó lógo, tó máa jáde lára ẹ̀ wà, pé a máa rí pé smoke máa máa yọ lára kíní yẹn. Pé sọ pé òun la máa kó wa.
Kí la wá ń dúró fún? Ó ti dáa.
Ẹ bọ̀ dúró o, àwọn tá a bá lọ ń dìz wọn, kí ló máa ṣẹlẹ̀ sí wọn?
Wọ́n máa kú ni náà.
Ah, ikú ìyẹn ò dáa. Ṣé gbogbo wọn ló máa kú ni?
Ẹ dúró ní, kí ni tiẹ̀, kí ló kàn ẹ́? Ṣé ọmọ ìyá ẹ̀ ni wọ́n ni? Ṣé ìwọ fẹ́ lo Benz ni?
Àwọn fẹ́ lo Benz ẹ̀ bọ̀ kú. Ikú nìkan ni.
Ṣé o máa ṣe bí òtẹ nìyẹn?
Ẹ̀hẹ́n, ṣó ti ẹ̀rọ ti dá báyìí tó yẹ pé wọ́n máa lówó orí ẹni tí mo tẹ̀ ti fẹ́ bẹ̀rẹ̀ orí girlfriend ex mi ni. Ṣùgbọ́n girl tí mo ní pé boyfriend mi fẹ́ yẹn. Ha! Mo mọ hostel ẹ̀, mo dẹ̀ ní access sínú room ẹ̀. So I think I should start from there.
Now you are talking.
Kọ́ ló wá jẹ́ kó lógo ni o.
Ó máa lógo tí ó bá ní lógo á ti rí, a máa rí ìtò lógo sọ́bà tá a bá ti ń lo kinní yẹn, a máa rí ìtò lógo. But Rọ́lákẹ́.
Yes.
Rọ́lákẹ́.
Eh?
Rọ́lákẹ́.
Kí ni?
Mo ti pè é lẹ́ẹ̀mẹ́ta, mo mọ̀ ẹ́ dáadáa o. Jẹ́ kí ẹnu ẹ bò ó. Jẹ́ kí ẹnu ẹ bò kó má bàa kó bára ẹ wó. Ẹnu ẹ ò bò, ó kó bára ẹ nìyẹn o. And bàbá yẹn náà ní pé káwa náà wá very very careful because àwọn èèyàn tó ń kó pátá wá sọ́dọ̀ àwọn pọ̀ ká má lọ kó tiwa o.
Èmi ò wọ́ mọ́ látọjọ́.
Èmi tẹ̀sí sọ fún ọ, mo ní àti gba ayé pátá ní lógo Benz làwọn ò tí wọ́n pátá mú ń tà wá.
Ìyẹn ò tiẹ̀ wá lé báyìí o. Ẹnu mi máa bò náà, ìgbà tẹ́mi náà ò ní fẹ́ kó bára mi. Ẹnu mi máa bò ó, jẹ́ ká bẹ̀rẹ̀ planning báyìí. Kí la máa kọ́kọ́ rà?
Ọmọ àkọ́kọ́ ra, jẹ́ kí n wọ́n náà, àwọn kọ́kọ́ ra Benz.
Ó lè pẹ́nu ẹbí ẹnu Benz.
Bàrà mẹ́ta.
Ẹ kí ló ṣẹlẹ̀ mẹ́ta báwo, ṣó fẹ́ máa fi ṣe taxi ni?
Ah, kí ló ṣe náà? Máa gbé kan fún mọ́mísí mi, máa gbé kan fún pọ́písí mi, máa dẹ̀ máa gbé kan tó wá sí school.
Abẹ́rẹ́ First born káre.
Ìwọ náà gbọ́n náà.
Ṣadé! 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 Lọ́lá! Lọ́lá! Ṣadé! Ṣadé! Ah, no. No. Má ṣe báyìí. Má ṣe báyìí. Má ṣe báyìí. Mo dáràn.
Pé kí nìyẹn?
Pé mo prefer àwọn sugar daddy yẹn ju àwọn young guys yẹn lọ.
Omi ìpè Péjú ti kú nìyẹn.
Ó ti kú, ó ti bá tiẹ̀ lọ.
Wọ́n dẹ̀ lo pint ọmọ ọlọ́mọ.
Àbó rẹ̀, you see, ọdún mi ṣàmọ̀ pé I need láti wà very careful. Mi ò like àwọn young guys yẹn o. Àwọn sugar daddy yẹn ti pay.
Kọ́nà máa ṣọ́ wa o.
Àmì o, kó máa ṣọ́ wa o, kó ṣàánú wa o. Anyway, bí tá à ń lọ, ṣé ká máa lọ àbó lọ́mọ?
Mi lọ kí ni. Let's roll it. Ah. Kọ́nà ṣá máa ṣọ́ wa.
Ọkọ mi, gbogbo ohun tó kà á lẹ́yìn bó la ti fẹ́ rí báyìí?
Ah, ẹ̀yin máa yẹra yín lẹ́nu. Ọlá ti sọ pé òun máa cater for everything. Ó lóun máa cover ẹ̀. Ó ní, in fact, ó ní n sọ fún yín pé òun ti ń plan láti get iṣẹ́ fún yín tẹ́ máa máa fi rí owó. Not like pé máa stress ara yín, because ó ní òun fẹ́ yín fún wàhálà. Ó ní bóyá kí òun get ẹ̀mọ̀ ọ̀kadà, then ẹ̀rọ tó fi ń lọ ata. Àwọn ọ̀kadà yẹn máa máa lọ ṣiṣẹ́, so wọ́n á máa deliver fún yín tó máa ti dé everyday. Then ẹ̀rọ ata yẹn náà, ẹ mọ̀ pé nǹkan téèyàn kàn lè gbé síwájú ilé ẹ̀ mọ̀ gan-an.
So ó ṣe é, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ ṣoríire, mi ní fojú sunkún yín, aṣoríire wọn náà ṣoríire.
Àmín o.
Mi ní sunkún lórí yín o.
Ọ̀dà bí mo ṣe bá yín ṣe ti gbọ́. Àǹtí mi, kí ló dé? Kí ló dé tẹ̀ ya ọ̀dà nìkan jẹ?
Ah, ah, àǹtí mi, alẹ́ lójútì ní yín o. Ẹ mojú ẹ mọ́ra bí àwọn ará bí o. Ebi mo sọ fún yín pé ká ẹ má débi ilé lọ gbowó mọ́. Ẹ gbọ́, níjọ́ ló ṣe ara yín gan tó fẹ́ kú o gan? Níjọ́ ló tó fẹ́ kú o? Kẹ́ ẹ ṣàlàyé fún mi.
Ah, ẹ
Kí ni? Ṣé mo bọ́ wí ni? Èmi àtàntí mi sọ̀rọ̀ ń dá sí i.
Iye mi làbúrò òye ẹ̀yìn sì fọ̀rọ̀ lọ. Tó o ti gbọ́, ìwọ náà má bínú orí ara ẹni ọbẹ̀ ìtẹ́ ìkówólé náà nu. Ìwé èwò lẹ̀ ràn sáàmọ́ ogbó tí dánwò ń gbòòrò ni, sáàmọ́ tí dánwò ń gbòòrò.
Nígbà bá lọ tán, tó bá kàn wọ́n wí fún ọ. Olójú wáíwáí bíi nọ́mbà ọ̀yọ́, wọ́n sàn tó bá kàn fún ọ. So o ti gbọ́, àǹtí mi, ẹgbẹ́ wọn á sọ fún yín tí ó sì ara yín wọn ọ̀bà tí ì kú òǹbẹ sẹ́ǹgbọ́. Ẹ má jẹ́ kọ́ lọ débi ilé yẹn mọ́ o. Ẹ má débi ilé mọ́ o. Tí n bá tún dé ibi ilé òun, tí n bá dé ibi ilé tí ó bá sọ pé ẹ tún wá bẹ̀ wá gbowó, ẹ jẹ́ ìyá tó ń bu ẹtí bẹ́lẹ́gbẹ̀ẹ́ yín jẹ. Ẹ̀yin olórí burúkú olóṣì àbọ̀, sẹ́ẹ̀rọ pé àmọ́ tọmọ yín ṣe ni? Gbogbo òkìkí ọmọ yín ti kàn ń gbòòrò àbí ọ̀kẹ́rẹ́ bí nǹkan ọbẹ̀ ó lòún bímọ sọ́ọ̀mọlẹ́bí sọ́ọ̀mọlẹ́lẹ́. Àhẹnu ẹ, àhẹnu ẹ, ṣé mo bọ́ sọ̀rọ̀? Mo bọ́ sọ̀rọ̀ rú ìyá lọ́mọ.
Ẹ̀yin olórí burúkú akósíbèrè olókùn wọn sì.
Ẹ má dá wọn lóhùn o. Ẹ má dá wọn lóhùn. Ẹ ṣáà ti mọ̀ àwọn fún mi. Téèyàn bá ti mọ̀ wà fún níwà, kò ní problem. Ẹ jẹ́ ká kàn gbà pé gbogbo nǹkan tó sọ yẹn, ẹ jẹ́ ká assume pé wọ́n sọ anything, pé atẹ́gùn kan fẹ́ lẹ́kọ̀ọ́, ó fẹ́ wọlé, ó fẹ́ jáde, ó ṣe dàgbàdàgbà. Kò sí anybody tó wà ẹ gbọ́ anything. Ṣé wá rí gbogbo nǹkan tó fa gbogbo insult, gbogbo nǹkan ṣe sọ̀rọ̀ sí ṣàkálà ṣàkálà torí properties tó pa yín pọ̀ ní ẹ̀yin máa wò tí by the time tí máa ṣetán ní school, tí mo ṣiṣẹ́, tí mo bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́, tí mo náà kó wálé, máa kọ́lé tí yín fún yín, máa ra mọ́tò, gbogbo àwọn ẹlẹ́gàn wọn ló máa pa ẹnu mọ́. Ẹ ní problem. Mo ṣèlérí fún yín pé gbogbo nǹkan tí abiyamọ fi ń jẹun ọmọ, lẹ́yìn náà fi máa jẹun.
Ó ṣe ọkọ mi, ó ṣe ṣe ó ṣoríire.
Àmín.
Mi ní fojú sunkún ẹ.
Àmín. Ẹ wo ẹ bí mo yín sọ lọ.
Mr. Tunde.
Yes, sir.
Kí ló dé tí ààrùn yín ṣe lánàá? Ẹ dẹ̀ notify wa pé ń bọ̀, ẹ ò dẹ̀ wá.
Sir, bí mo ṣe ń bọ̀ láti ilé láàárọ̀ yìí, ọ̀nà tí mo máa ń gbà always yẹn, mo bá hold up níbẹ̀, so mo máa turn padà kí n má lè fi lè late dé ibi iṣẹ́. Ọ̀nà tí mo máa ń gbà kejì, mo máa try láti wo ọ̀nà yẹn. Ìgbà tí mo máa fi máa kọjá nínú ọ̀nà yẹn, pothole pọ̀ nínú ọ̀nà yẹn, sir. Bí mo ṣe máa jálù báyìí, bí mọ́tò ṣe bàjẹ́ ní ibẹ̀ ní ilẹ̀ ṣú bá mi, sir.
Láti time wo ni? Láti bí àbí?
Bí around 7:30 to 8, sir.
Láàárọ̀?
Láàárọ̀, sir.
Ìyẹn wá ṣùgbọ́n yín síbẹ̀.
Ibẹ̀ mo ṣáà fẹ́ make sure pé mo tètè dé ibi iṣẹ́, sir.
Mọ́tò yín wá bàjẹ́ síbẹ̀.
Ibẹ̀ ló bàjẹ́ sí. Mo ń try láti.
Ẹ wá ń tú engine ẹ̀ kalẹ̀ as a mechanic tẹ́ jẹ́. All because mo kàn sọ pé okay o, mi ò ní wá bí iṣẹ́ lọ́la o, I'm travelling for an appointment and for a meeting. Wọ́n ló kàn fẹ́ pé wá kó fẹ́ kan jókòó sílé.
Rárá sir, rárá sir, kò rí báyẹn, sir.
And I called you yesterday. Ó ní, "Ah, ọ̀gá, mo wà lọ́fíìsì ẹ̀ kìíní gangan gan." Not really, mi wà lọ́fíìsì fúnra mi.
Ẹ má bínú sir, mo rò pé màá tètè make it dé ọ́fíìsì ni, sir.
You see, mo máa ń like kí n ṣe nǹkan mi pẹ̀lú reason. Hmm?
Okay, sir.
You can act without any concrete reason. Now, you said something earlier on, ní ibi tó ń gbà kọjá, potholes pọ̀ ń bẹ̀.
Ó pọ̀ ń bẹ̀ gan, sir, ó pọ̀ ń bẹ̀ gan, sir.
Ló bà mọ́tò ẹ̀ jẹ́.
Bẹ́ẹ̀ ni, sir.
Now, good. As a good citizen of this country,
Yes, sir.
Kó má di pé bóyá ọjọ́ mi àwọn míì náà gbàbẹ̀, mọ́tò wọn bàjẹ́. A máa relieve you of your duties. So you go home. Wà lọ máa bá wọn fill àwọn potholes yẹn. Do you understand? Probably within a year tí wọ́n máa fill it tán, we might think of bringing you back.
Sir, ẹ jọ̀ọ́, má
But for now, my brother, you're fired.
Ẹ jọ̀ọ́, torí ìjọba máa mójútó yẹn, sir. Ẹ jọ̀ọ́ sir, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, sir. Ẹ jọ̀ọ́ sir, ẹ jọ̀ọ́ sir.
Next please.
Yes, sir. Sorry, sir. Kò tó ṣẹlẹ̀ ṣe much.
Hey, listen.
Sir.
Hello.
Yes, sir.
Hello. I'm sure you know why you're here.
Yes, sir. Yes, sir.
Now tell me, sọ fún mi, kí ni reason tó ṣe feel pé mi ò gbúdọ̀ sack ẹ, mi ò gbúdọ̀ fire ẹ? Now, one of the customers ó complain pé òun fún òun ní personal account títí ẹ̀ láti san owó sí owó tó yẹ kó wọ company's account.
Sir, actually, alẹ́ Friday, alẹ́ Thursday, sorry, ni woman yẹn pè mí. So phone tí account number office wà nínú ẹ̀, phone yẹn ti kú. So second phone mi ló pè mí sí. Mi dẹ̀ fẹ́ ká mi sales yẹn. The only account number tí mo lè rántí, sir, was my off hand is my account number, sir. So mo kàn sáré pè fún madam yẹn. In fact, mi tẹ̀ kó yẹn máa pọ̀ tó bẹ́ẹ̀ yẹn. I was thinking bóyá ọjà kékeré kan ní kàfẹ́ rà pé at least by after màá kàn dáwọn yẹn padà sí. But bàtó owó yẹn wọlé, I saw the alert. So mo dẹ̀ sọ bí Tuesday náà mo padà sanwó yẹn wọlé sí account company, sir. I paid the money on Tuesday.
Fóònù ẹ ti kú.
Fóònù mi kú njọ.
Wọ́n wá pè ẹ́ sórí fóònù tó ti kú yẹn náà.
No, fóònù mi tí account number yẹn wà, tí account number office wà ló kú, but fóònù kejì tó pè mí sí ẹ, mo mú account number tèmi lórí, so I have to.
Fóònù kejì yẹn kò ní nọ́mbà accountant.
Sir, mi ò ti ẹ̀rù bẹ́yẹn, sir. Mi ò rò bẹ́yẹn, sir. Mi ò rò lọ bẹ́yẹn, sir.
Okay. Now, ó sanwó sí account ẹ ní.
Ẹ àárọ̀ Friday náà sanwó yẹn, sir. Àárọ̀ Friday náà sanwó yẹn.
Mi gbọ́.
Friday morning náà sanwó yẹn.
You said Thursday just now.
Ẹ alẹ́ Thursday mo pe account number yẹn fún wọn. So first náà àárọ̀ Thursday ló ti Friday ló sanwó yẹn wọlé.
Okay, fine. So ó sanwó sí account láàárọ̀ Friday. So throughout Friday, kò ṣe san sí account company.
Mo busy sort of ni, sir. I was busy sort of doing one thing. Office náà mo wà throughout níjọ́ yẹn náà, sir. Office náà mo wà. Kì í ṣe pé bóyá mo tiẹ̀.
Saturday ńkọ́?
Ah, bank ò kì í open Saturday, sir.
Kí ló ṣe mobile transfer, mobile account app ẹ?
Mo rò pé transaction bẹ́ẹ̀ yẹn, owó yẹn pọ̀, tó má lọ hang or something like that, pé ó better kí n kó lọ, kí n lọ sí bank, kí n kó teller, kí n ṣe everything bó ṣe yẹ kí n ṣe dà.
So lówó yẹn ṣe wà l'account ẹ ní Saturday, Sunday.
Yes, sir.
And first thing Monday morning ńkọ́?
Ah, well, Monday ọjọ́ ajé ni, sir. Mi fi gbogbo ọjọ́ ajé yẹn owó máa wọlé from one account to another. Bẹ́ẹ̀ mo sanwó jáde yẹn fẹ́.
Pàápàá tó bá jẹ́ owó olówó wá wọ Account èèyàn bí owó company, bí ìgbà míì kí wọ́n sanwó s'account èèyàn, kéèyàn má ti remit ẹ̀ padà sí company's account.
Ah, mi ò tẹ́ wá rò bẹ́ẹ̀ yẹn, sir. Ẹ má bínú, sir. Ẹ má bínú, sir. Ẹ má bínú, sir.
Bí kéèyàn máa lọ dá ṣe unofficial duties nígbà míì, bí kéèyàn máa boycott gbogbo àwọn nǹkan tó wà nínú store òmòrú ẹ̀.
Oversight ni, sir. Ẹ má bínú, sir.
Oversight. I love that statement.
Oversight ni.
Now, oversight yẹn ló máa wá overshoot the out of this company.
Sir. Ọ̀gá, ẹ má.
Now listen to me. This is my company. Huh? Agún ojú mi fi build company. Mi ìdẹ̀kùn bóyá mo jẹ ìran kankan ní lówó tí mo dá company lẹ̀. Look at me very well. Mi ò jẹ́ owó dá company lẹ̀ o. Mo jìyà, mo làágùn rẹ owó tí mo dá company lẹ̀ ni.
Sorry, sir.
Now listen, since tí wọ́n ti feel pé kò yẹ kó máa san owó jáde ní ọjọ́ ajé, but tí o lè gba owó olówó sọ́ lọ́jọ́ ajé yẹn, ẹ́
Sir, ọ̀gá, ọ̀gá, ẹ má ṣe yẹn sir. Sorry sir, ọ̀gá, ẹ má bínú. Owó yẹn ti wọlé, ó ti wọlé. You can check the account balance, ó ti wọlé sir. Owó yẹn ti wọlé. Owó yẹn ti wọlé sir. Owó yẹn ti wọlé.
Yeah, that's security first. Yeah, Bobby. Fún mi ní ọlọ́pàá méjì mẹ́rin.
Sir. Sir.
Listen, listen, listen. I know what to do. Huh? I know what to do. Kò ná mi ní nǹkan kan láti gbé lọ sí prison straight. But torí ìyàwó àtọmọ tó wà ní, leave my office now! What nonsense!
Ẹ ọfọ ara kerosene half litre gbẹgbẹ kan báyìí, ẹsẹ̀ gbẹ báyìí, má kó nu kerosene. O kíyà rẹ o, o kú ọjọ́ mẹ́ta.
Ẹ mọ̀ kú ọrọ̀ ajé.
Alájẹ mà búgbájẹ adúpẹ́. Ẹ báwo ni o kú ọ̀rọ̀ alájọbí o?
Ẹ wò ó.
Báwo ni tọ́ ọ lọ?
Ẹ wò ó, mo débẹ̀ o, mo ṣàlàyé fún un, mo ní ẹ wò ó, tí mo wá ṣe ìmọ̀ràn àṣekẹ́yìn ni mo á fi fún yín. N gbọ́dọ̀ rí ẹsẹ̀ yín nínú ilé mọ́, wọ́n sì gbà bẹ́ẹ̀.
Ó gbà sí ọ lẹ́nu.
Kò ní gbọ́ kínni, ọwọ́ kan báyìí lọ́gbọ́lọ́gbà.
Ẹ́.
Bẹ́ẹ̀ ni.
Tí mo ti rò pé kò ní gbọ́, tí mo ti rò pé kò ní gbà, ah, mo ti wò pé tó bá fẹ́ gbígbóná ń bà wá, bó sì fẹ́ tútù lọ́ bá fẹ́ ń wá fún gbogbo bí tó bá gbà yọ báyìí yóò bá mi pàdé ńbẹ̀ ni.
Ara ẹ tiẹ̀ balẹ̀, èmi lójú tèmi ni ó ti ápòhùn ò ní gbọ́, tí mo ti lérí pé tó bá sọ̀rọ̀ gan bẹ̀ wọ́n bò mọ́lẹ̀ mọ́ bẹ́ẹ̀ ni.
N tí ẹ fẹ́ gbọ́ ìgbàdúrà kó tiẹ̀ lè gbà sí ọ lẹ́nu bó tilẹ̀ wù kó rí, torí pé mo ti fomi basẹ̀ dé pé gbogbo ohun tó bá gbà lájọ fún ọjà ọba ni kò bàjẹ́, ó tún wá padà lọ lẹ́ẹ̀kan sí i. Ó wà lọ rè bá tẹ́nàntì tún bẹ́ẹ̀ pé olórí ẹbí sọ wípé kò gbọ́dọ̀ kówó fún ìyá Fisáyọ̀ mọ́, tí ó bá ti sanwó nínú kó kówó fún ọ tàbí kó wá mi kàn kó wá kówó lé fún mi.
Kò tiẹ̀ ó ń kò tiẹ̀ jẹ́ lọ bẹ̀ mọ́, ẹ jẹ́ tètè lọ. wọ́n Tún fún yín lábọ́ eléyìí náà.
Tètè lọ. Tètè lọ o.
Ọ̀dà ẹ Kò sí wàhálà.
má jẹ́ owó bọ́ sí i lọ́wọ́ o. Má jẹ́ bọ́ sọ́wọ́ ìyá Fisáyọ̀ mọ́ o, alájẹbánu.
Ó dáa.
Ẹ̀gbin gùn ó sì wá sọ́ra rẹ̀ di ó sọ́ra rẹ̀ di pàtàkì. Orogún ológun fọkàn balẹ̀ bí pòun nìkan ló lógun. Yóò bá mi bẹ̀ bí àbà, ó bá mi bẹ̀ bí àbà, ó ń yẹ ìyẹ́ tí ẹni mọ̀ pé.
Cause mo ti get àwọn subject yìí dáadáa. A ní láti parí ẹ̀. Afa, kí ló ṣẹlẹ̀? What's up?
Ah ah, ṣé ń ṣe party ni?
À ń ṣe party. Ẹ̀rí tata tent, onílù tẹ́ mú bọ̀ náà là dúró de.
Àbà náà ṣáà níjà ti tẹ́lẹ̀ ni.
Tá a fi yọ ẹgbàá sí yín.
Ṣó ti ẹ̀ rí nǹkan? Ṣó rí àwọn girls yìí? Ìṣọwọ́ tẹ fi ń ná owó lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ti mú báyìí báyìí dání o. Kí ló ń ṣẹlẹ̀ gangan?
Jọ nítorí Ọlọ́run, ìṣọwọ́ táwa fi ń náwó ó ti mú báyìí báyìí dání. Ṣé owó dádì ẹ̀ lánàá ni? Kò dá mi lóhùn, ṣé owó dádì ẹ̀ lánàá ni? Ah, ọ̀gbẹ́ni wá o, ìyá rẹ̀ ní brain o.
Ó máa tó kí wọ́n máa tó máa gbé tán.
Babe, sórí nínú hostel yìí, ìfura lóògùn àgbà.
Babes, wọ́n má tiẹ̀ sọ̀rọ̀ náà, ṣùgbọ́n àjọsọpọ̀ ló ń mórí dẹnu. Torí pàwọ́ àti wọ́n ti jọ wà ní the same room ti jẹ́ kán lè máa sọ̀rọ̀ ẹni.
Babe,
Ẹ ṣáà rọra, ẹ rọra o, ẹ rọra.
Ẹ jọ̀ọ́, ẹ palẹ̀ mọ́, kò sọ́jà mọ́. Sórí ìtàn lórí fẹ́lẹ́fẹ́lẹ́ fẹ́lẹ́fẹ́lẹ́ bàtẹ́ ìlànà ọ̀lọ́ a máa padà ra bẹ́ẹ̀.
Ṣọlọ́run àní ṣọlọ́run wà ẹ wá wí ṣọlọ́run bẹ́ẹ̀ ṣọlọ́run
Kálẹ̀ o. Ẹ pẹ̀lẹ́, kú àtàrọ̀. Olórí ẹbí ló rán sí ọ. Ó ní sọ fún ọ wípé látòní lọ, látọ̀sẹ̀ yìí lọ, látòṣù yìí lọ,
N ti ń jẹ́ owó ilé tó o bá ti fẹ́ san, o gbọ́dọ̀ sanwó fún ìyá Fisáyọ̀ mọ́ o. Wọ́n lọ́dọ̀ àwọn ni kó ọmọ kówó wá tàbí kó ọmọ kó fèmí tí wọ́n ní wá jíṣẹ́ fún ọ nù.
Okay, but mummy Fisáyọ̀ ló gbà mí sílé náà. So èmi believe pé tẹ́ bá ní family problem, kẹ́ lọ settle ara yín ni. So kò kàn mí.
Ah, òótọ́ mọ̀ ni. Èèyàn lè mọ̀ pọ̀ kàwé o. Kódà gan-an wọn ò lè mọ̀ pọ̀ ọlọ́pọlọ pípé báyìí. Ilẹ̀ dàpọ̀, ọmọ ìlú bo ni ọ́?
Ìlọ́ra ni.
Ìlọ́ra, Ìlọ́ra lọ bẹ́ẹ̀, ọmọ agúnyán bọ̀kẹ́. Nígbò ń bọ̀, kí ló dé tó gbélé bàbá rẹ̀ wáyé? Ebi ilé bàbá tèmi là ń sọ̀rọ̀ ọba. A mọ̀ ṣe ilé bàbá tiẹ̀, ọwọ́ alanu pàkà, ìyá Fisáyọ̀ lọ sanwó fún. Mo mọ̀ pé tìrì ó di ìfún láńlọ́ọ̀dù yín tí ń gbowó lọ yín tẹ́lẹ̀ lẹ́ẹ̀jà jẹ. Ṣé ẹ ti gbọ́? Ìtẹ́mi ọ sọ fún ọ, mo sọ fún ọ. Tó o bá tún kówó fún ìyá Fisáyọ̀ wò ó, ó fowó ẹ̀ ṣòfò ni o, kò sì kẹ́ni kankan. Àwọn ò sì gbowó ilé tíá. Bí ọba tí a wá wọ̀ fún ọ, tó o lè sanwó fún lórí ẹbí tàbí kó san fún mi, tètè kò bóde inú ilé. Oṣù mélòó lowó rẹ̀ kúrì?
Oṣù 10 ni.
Kò sí nǹkan kan, máa mú wálé mi lẹ́ títí oṣù 3 sísìn.
Ẹ kò sí wàhálà, but èmi mọ̀ pé jogúnjogún kò dàbí ẹni tó gún gbé.
Ẹ ogún ilé bàbá tèmi lèmi sájà máa sogún ilé bàbá rẹ.
Kò sí wàhálà.
Kò lè sí wàhálà. Gbogbo wàhálà tó fọ́ mọ̀ pé wàhálà wà. Ìwọ ọba lagídí wò.
Mo ti gbọ́ yín.
Àní ọba mi lagídí wò. Gbé bá lọ káwọn èèyàn wá látòríta mẹ́rin nísìn tí wọ́n ń lù ọ́ bíi bẹ̀m̀bí àná bíi ó rí tí wọ́n bá bí ọ̀dà lọ sanwó fún wọn. Ẹ pò lórí burúkú ni yín bí tẹ́ ẹ jẹ́ tí gbowó lọ yín kalẹ̀ olóṣì parapọ̀. Àṣì ọká lẹ́nu ọká ní gbé o, àṣẹ èrè lẹ́nu èrè ló wà. Àṣẹ kọ̀lọ̀bọ̀ ń bẹ lẹ́nu làkọ̀. Ọjọ́ tí a bá tu ewé mi ní, ọjọ́ náà ní í soje. Jogúnjogún kò ní gbójú títí kó jogún àtàrè. Jọgbọ̀njọgbọ̀n kò ní gbójú kó jọmọ ẹrù. Òjò yàn, ẹ̀rùn yàn, ilé alákọ̀ ò gbọ́dọ̀ gbẹ̀mí. Mọ̀nàmọ́ná kì í síjú wẹni tí ó pa. Èyí tí mo wí lónìí, ó dà sẹ́ẹ́.
Fisáyọ̀. Mami! Fisáyọ̀! Inú mi. Olúwa Fisáyọ̀ mi. Inú kí ló ṣe? Kí ló ṣe ẹ́ Fisáyọ̀? Fisáyọ̀, wojú mi. Ẹ wá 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 wá, báwo ló ṣe ń ṣe? Fisáyọ̀, kí ló ṣe ẹ́ nínú? Kí ló ṣe ẹ́ nínú? Fisáyọ̀, ah ah, wò mí, wò mí, wò mí, báwo ló ṣe ń ṣe ẹ́? Kí ló ṣe ẹ́ nínú? Kí ló ṣe ẹ́ nínú sẹ́? Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́ mẹ́? Sọ fún mi, wojú mi, wojú mi, Fisáyọ̀, Fisáyọ̀, wojú mi, Fisáyọ̀, Fisáyọ̀, àní kí. Fisáyọ̀, Fisáyọ̀, Fisáyọ̀ mi, yéé yéé yéé, ara mi bọ̀, Fisáyọ̀, yéé yéé yéé, jẹ́ mi, mo ti tẹ̀lé, mo ti tẹ̀lé, ayé mi o, tẹ̀mí bá mi, Fisáyọ̀, Fisáyọ̀ mi, yéé yéé yéé, ìkúlẹ̀ ẹ̀bí ọmọ, ìkúlẹ̀ ẹ̀bí ọmọ, orí mi o, orí mi o, yéé, ẹ gbà mí, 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 ẹ gbà mí.
Wàhálà mi lórí rẹ̀ pọ̀, ò bá dúró sí mi o. 'Cause I don't know why. I don't know why. Táàkù kan tí ò ní kọ́ òkun kékeré káṣá máa gbé lọ. I don't know why. Tọmọ tí ò ní bá ní kalẹ̀ òkun kékeré o. Ṣé tọjọ́ rírí jẹ ni mo fẹ́ wí? Ṣọ́jọ́ ìrí jẹ́ tẹ́bí pọ̀ kẹrẹ́ mi sùn. Ṣọ́jọ́ tí mi ò ní jẹ́ tí màá wá fọmọ